Ẹ káàbọ̀ padà. Mo fẹ́ dáhùn gbogbo àwọn ìbéèrè tí ẹ béèrè lórí ọ̀rá inú ẹ̀dọ̀. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dábàá fún mi lórí orúkọ tí a tún lè máa pe ọ̀rá inú ẹ̀dọ̀. Ẹnìkan sọ pé ká pè ní ọ̀rá bo ẹ̀dọ̀, ọ̀rá bẹ̀dọ̀ tá bá pè papọ̀. Ẹnìkan sọ pé ká pè ní ẹ̀dọ̀ ọlọ́ràá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan. Ṣùgbọ́n ẹ jẹ́ kí sáyẹ́ǹsì Yorùbá bá wa dá sí i, nítorí wípé àwọn ni wọ́n bá wa ṣàkọsílẹ̀ gbogbo àwọn nǹkan tí wọ́n ní orúkọ ní èdè Yorùbá. Nítorí ẹ má jẹ́ ká dá ọwọ́ wú. Ohunkóhun tí wọ́n bá sọ pé ká pè la máa pè. Ṣùgbọ́n ní ìsìn, ẹ jẹ́ ká ṣe máa pè ní ọ̀rá inú ẹ̀dọ̀. Nísìn, àwọn èèyàn béèrè oríṣiríṣi ìbéèrè. Àyẹ̀wò wo la máa ṣe tá máa fi mọ̀ pé a ti ní ọ̀rá nínú ẹ̀dọ̀? Ṣé òun náà ni hepatitis? Ṣé òun ni hepatomegaly? Kí ni àwọn àmì tá máa rí tá bá ní ọ̀rá inú ẹ̀dọ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí àyẹ̀wò gan la máa ṣe tá bá fẹ́ mọ̀ bóyá a ní ọ̀rá inú ẹ̀dọ̀. Àyẹ̀wò náà ni abdominal ultrasound scan, fọ́tò inú ikùn tàbí àwòrán inú ikùn. Irú èyí tí àwọn aboyún máa ń ṣe láti fi wo ọmọ tó wà nínú yẹn, bẹ́ẹ̀ gangan náà ṣe máa ṣe, but inú ẹ̀dọ̀ ni wọ́n á wá lọ wò. Wọ́n á wo gbogbo ikùn, wọ́n á wá rí ẹ̀dọ̀, wọ́n á wo bó ṣe rí, bóyá ó ní ọ̀rá tàbí kò ní ọ̀rá. Abdominal ultrasound scan. Ìbéèrè kejì, ṣé òun ni hepatitis? Ó dàbí pé kẹ́ ẹ béèrè wípé ṣé malaria àti ara gbígbóná, ṣé nǹkan kan náà ni wọ́n? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ ni, nítorí pé ẹni bá ní malaria, ara ẹ̀ á gbóná, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló tún máa ń fara gbígbóná. Bí wọ́n bá ní measles, typhoid, chickenpox, ara ẹ̀ máa gbóná. Nítorí ẹ̀, malaria kàn jẹ́ ìkan lára àwọn nǹkan tó lè fa ara gbígbóná ni, àbí? Bẹ́ẹ̀ náà ni ọ̀rá inú ẹ̀dọ̀. Ó lè fa hepatitis, ṣùgbọ́n hepatitis tóun máa ń fà kì í ṣe hepatitis tó lè ràn láti ara ọkùnrin sóbìnrin, láti inú ẹ̀jẹ̀, láti inú omi ara, rárá. Tí ó bá ti dé ìpele kejì, ó máa ń fa steatohepatitis, hepatitis tí ó jẹ́ láti inú ọ̀rá. Ìtumọ̀ hepatitis ni wípé ẹ̀dọ̀ tó wú. Nítorí ẹ̀, ọ̀rá inú ẹ̀dọ̀ máa ń fa ẹ̀dọ̀ tó wú, ṣùgbọ́n ó yàtọ̀ sí kéèyàn máa sọ pé hepatitis tí kòkòrò àìlèfojúrí tó fà, bóyá hepatitis B, hepatitis C téèyàn máa ń kó nínú ẹ̀jẹ̀ tàbí inú ìbálòpọ̀, ó yàtọ̀ sí. Àwọn èèyàn sọ pé ṣé òun náà ni hepatomegaly? Kò sí béèyàn ṣe máa ní ọ̀rá inú ẹ̀dọ̀ tí kò ní ní hepatomegaly, ìyẹn pé ẹ̀dọ̀ ẹ̀ tóbi. Ìtumọ̀ hepatomegaly nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní ọ̀rá inú ẹ̀dọ̀ ni wọ́n ní hepatomegaly, ní ẹ̀dọ̀ wọn ló tóbi nítorí pé ọ̀rá ó ti wà ńbẹ̀. Pàápàá ní ìpele kejì yẹn, ẹ̀dọ̀ máa tóbi, so hepatomegaly máa ṣẹlẹ̀. Nísìnyí, wá jẹ́ ká dáhùn ìbéèrè pé àwọn àmì wo lèèyàn máa rí téèyàn bá ní ọ̀rá inú ẹ̀dọ̀? Ẹ má dúró de àmì o. Ẹni tó bá ń dúró de àmì, ó ti ń pàdánù ẹ̀dọ̀ ẹ̀ nìyẹn o, díẹ̀díẹ̀ kẹ́ tó lè rí àmì. Ṣùgbọ́n àmì tẹ́ lè rí rèé: ó ṣeé ṣe kí ó máa rẹ ẹni yẹn látinú. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ó máa dàbí ẹni pé èébì ń gbé wọn àbí pé ara wọn ò kàn tiẹ̀ yá. Òkè níbí báyìí, níbi tí ẹ̀dọ̀ wà ní apá ọ̀tún nínú ikùn wa lókè, ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní dùn ẹni yẹn. Tí ò bá dẹ̀ ń ṣe pé ó ń dùn wọ́n, wọ́n á ṣáà máa mọ̀ pé nǹkan kan ń ṣe wọ́n ní apá ibẹ̀ yẹn. Nígbà míì, ojú ẹni yẹn lè yẹ̀lò, tàbí kí ikùn wọn kó bẹ̀rẹ̀ sí ní wú, kí ẹsẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wú, kí ara bẹ̀rẹ̀ sí ní yún wọn. Tí wọ́n bá yàgbẹ́, ìgbẹ́ wọn lè funfun, tàbí kó jẹ́ wípé tí wọ́n bá kàn fi ara gbá kékeré báyìí, á ti dáràn jẹ̀, ẹ̀jẹ̀ á ti wọbẹ̀, á ti wá dúdú, tàbí kí wọ́n fara pa, kí wọ́n wá bẹ̀rẹ̀ sí dá ẹ̀jẹ̀ láti ibẹ̀ yẹn kó má tètè dá, tàbí kí ẹni yẹn kó kàn máa rù, kẹ́ má mọ nǹkan tó fa ìdí tó ṣe ń rù. Kì í ṣe pé ó ní cancer, kì í ṣe pé ó ní diabetes, ó dẹ̀ wá ń rù. Ó ṣeé ṣe kí ọ̀rá inú ẹ̀dọ̀ tó bá ti ń dé ìpele kẹrin kó fà á. Ìdí nìyẹn tí mo yẹn ń sọ wípé ẹ má dúró fún àmì kí ẹ tó lọ wò bóyá ẹ ní ọ̀rá inú ẹ̀dọ̀. Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn nǹkan tí a kà sílẹ̀ yìí náà ló jẹ́ pé ọ̀rá inú ẹ̀dọ̀ nìkan ló lè fà wọ́n. Ó ṣeé ṣe kí ó máa rẹ̀yàn, kí èébì máa gbéyàn, kó dẹ̀ jẹ́ nǹkan míì ló ń ṣèyàn. Nítorí ẹ, dókítà yín ní kẹ́ ẹ tọ̀ lọ. Ẹ má sọ pé à ẹni tó ń rẹ̀ ó ti ní ọ̀rá inú ẹ̀dọ̀. Rárá, ẹ jẹ́ kí dókítà ṣàlàyé ẹ̀ fún yín. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ dókítà lẹ lọ, àwọn nǹkan tó lè jẹ́ káwa mọ̀ pé èèyàn ti ní ọ̀rá inú ẹ̀dọ̀ òun ni pé àkọ́kọ́, tá a bá tẹ ikùn ẹni yẹn, a lè rí pé ah, ẹ̀dọ̀ yìí tóbi o. Pẹ̀lú ọwọ́ lásán a lè fi mọ̀. Lẹ́yìn náà, a lè mọ̀ téèyàn bá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, àwọn nǹkan kan tí ẹ̀dọ̀ máa ń pọ̀ sínú ẹ̀jẹ̀, liver enzymes, a máa rí pé à wọ́n ga ju bó ṣe yẹ lọ. Ìyẹn náà lè jẹ́ ká wò pé ó ti ní ọ̀rá nínú ẹ̀dọ̀, ká wá ní kó lọ ya abdominal scan. Tó bá ti wá ya abdominal scan la máa fi confirm pé à ọ̀rá wà nínú ẹ̀dọ̀ yìí. Nítorí àwọn àmì téèyàn lè rí nìyẹn. Ṣùgbọ́n mo sọ, ẹ jọ̀ọ́, ẹ má dúró de àmì. Nísìnyí, àwọn kan sọ pé ṣé ó lóògùn? Ah, bẹ́ẹ̀ ni, Ó lóògùn, ṣùgbọ́n ẹ má yẹ kó dé ìpele kẹta, ìkẹrin kẹ tó lóògùn. Tó bá ti dé ìpele ìkẹrin, ẹ̀pá lè má boró mọ́. Ẹ má yẹ kó débẹ̀. Nítorí ẹ jẹ́ kí ẹ bá fẹ́ lo oògùn ní ìpele àkọ́kọ́, ìpele kejì yẹn ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní lo oògùn. Oògùn wo lẹ máa lò? Àwọn èèyàn sọ pé, "Dókítà, oògùn wo ni ká lò?" A kì í dárúkọ oògùn lórí afẹ́fẹ́. Ẹni tó bá fẹ́ mọ oògùn tó máa lò, kó lọ bá dókítà ẹ̀. Dókítà yín máa sọ oògùn tẹ́ máa lò fún yín. Ẹ ṣeun gan fún àsìkò tí ẹ fi wo fọ́nrán yìí. Tí ẹ bá tí wo fọ́nrán àkọ́kọ́ lórí ọ̀rá inú ẹ̀dọ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ wò, kẹ́ dẹ̀ pín fún àwọn ẹlòmíràn. Ẹ jẹ́ kí n mọ bí tẹ́ ẹ ti ń wò wá lágbàáyé, torí pé mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ibi tó jìnnà, oríṣiríṣi ibi làwọn èèyàn ti ń wò wá lágbàáyé. Ó wú mi lórí gan. Àwọn ìdáhùn yín náà, wọ́n wú mi lórí gan. Àwọn kan dáhùn tó ń sọ pé àwọn máa pín fáwọn èèyàn wọn. Inú mi dùn. Ẹ ṣé gan, ẹ ṣé. Dókítà yín Abọ́sẹ̀dé Adégbìtẹ́ ló ń sọ̀rọ̀ lórí ètò wa, Yàrá Ìgbàlejò Dókítà. Títí dìgbà tá a tún máa fi ríra lórí ètò yìí lọ́jọ́ mi, ẹ máa rántí o wípé ìlera tó dára, ọ̀rọ̀ púpọ̀ ni. Ẹ ṣé, màá rí yín lọ́jọ́ mi. Ó dàbọ̀.